Ọ̀rọ̀ ti tó sọ, ọ̀rọ̀ ti tó sọ. Bá a bá mọ́wọ́ lẹ́rán tá ò wí nǹkan kan, kì í ṣe pá a kú lórí. Níbi tẹ́ ẹ sún ayé dé ló jẹ́ kó ní kálukú ó mọ́wọ́ lẹ́rán wojú ara wọn. Ìjọba àsìkò yìí ti sún kálukú kàn gírí ẹjọ́. Ajá ti sún débi ọ̀fẹ́ yín, ó fẹ́ máa bu olówó rẹ̀ ṣan ní pátì. Kì í kúkú ṣe pé mo fẹ́ bú èèyàn kankan, òdodo ọ̀rọ̀ ni mo fẹ́ bá kálukú wa sọ. N ò sì ní figbá kan bọ̀ kan sòdodo ọ̀rọ̀ lójú táyé. Ẹni tó bá fẹ́ ṣe tánàdí àti lára òdodo ọ̀rọ̀ kò wá wí. Bí tí kúkú ti rí nù ún, àríjẹ tí bá wọn náwó gbẹ ní kótó ọba. Ẹ̀yin òbílẹ̀ jẹ́ alágàbàgebè ẹ̀dá tí ń kọrin bámúbámú láyó níbi tẹ́bí tí ń pomi lẹ́ngbẹ́ ẹ̀dá èèyàn. Yorùbá ni mí, mo fẹ́ràn ìran Yorùbá. Mo ṣe polongo ìbò fún Tinubu, kódà mo pariwo Yorùbá lọ́kàn láì fi ṣe tẹ̀yàmẹ̀yà. Wọn ò bá wọn ṣòṣèlú, wọn ò kúkú gbowó lọ́wọ́ èèyàn kankan bèlè ń tàsé. Ẹgbọ́n náà, ṣé mo wá lè mọ̀ pé yọ padà dàrú ju bó ṣe wà sí tìgbà kan lọ kí n wá máa pẹ̀lú báwọn sánná ní ara kiri? Òwe Yorùbá sọ pé òṣàbò ò lè gbè mí, kúkú fi mí sí bí mo ṣe wà tẹ́lẹ̀. Ara ń kan wá, ìyà ń jọmọ èèyàn lórílẹ̀‐èdè yìí. Ìlú kan gógó, ayé di hílàhílo, gbogbo ọjà ló gbówó lórí. Ìwà ọ̀daràn níbi gbogbo ní kí ló ṣubú tẹ̀hún. A ò mọ èèyàn gidi tí ń jíṣẹ́ Olúwa. Níbi aróko sí la fàbọ̀ sí, níbo la wá bá yàrá àbòsí já? Tinubu ń pariwo ká lọ fọkàn balẹ̀ lórí òfurufú jágàdo. Àwọn èèyàn tá a fọkàn tẹ̀ kí wọ́n lanu sọ̀rọ̀, àwọn ń bẹ nínú ọlá ní tiwọn, yọ̀tọ̀mí wọn ń gbádùn. Mo kọ́kọ́ ṣe bí Wàsíù Àyìndé ò ní sọ nǹkan kan ni. Mo ti rẹ́ka ọ̀rọ̀ sínú pé lára ẹni tí wọ́n sọ̀kò òdodo ọ̀rọ̀ lù ló lú ayé Wàsíù Àyìndé, torí lára ẹni tó súnmọ́ ààrẹ Bọ́lá Tinubu, ọ̀kan kókó ló jẹ́ nínú wọn. MC Olúọmọ náà gan pa á, ó yẹ kétí rẹ̀ ó gbọ́ kí yẹn dò nínú àbàtà ọ̀rọ̀. Gbogbo eléré orí ìtàgé tí wọ́n ṣèpolongo ìbò lọ́jọ́ tí ń kọ́, ayé wa ń nira, wọn ò rọ́rọ̀ sọ mọ́. Pátí lílọ lójoojúmọ́ ni gbogbo wọn fi ń ṣoge. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèlú wa dolókoòwò ṣìnà láwùjọ àwọn obìnrin òṣèré. Kí ló dé? Aráyé ń rojọ́ wa, ẹ̀yin lẹ òkúkú mọ̀. Ohun tó bá yẹ ní ṣíṣe ni káyà àmúṣe. Ẹnu tá a fi polongo ìbò fún Tinubu níjèlò ní ká tètè fi pariwo bí ọ̀rọ̀ dé dúró fáṣíwájú kó tó di pé gbogbo ẹ̀yà fẹ́ bẹ̀rẹ̀ ìjọ̀gbọ̀n. Ẹ ò rí Olúayé Wàsíù Àyìndé ti fọmọ yọ, ó ti jáwọ́ òdodo ọmọ Yorùbá, ó ti sọ̀rọ̀ fúnjọba, gbogbo èèyàn ló gbọ́ sétí. Bó bá jójú ayé ló fi ṣe, ìyẹn kù sí lọ́wọ́. Ohun tá a fẹ́ kó ṣe, ó ti ṣe. Ọ̀rọ̀ tá a fẹ́ kó sọ lásìkò ìnira ìjọba wọn wọ̀nyí, ó ti wí fáyé. Ẹni tó bá gbọ́n nínú wọn kó nawọ́ mú tiẹ̀ nínú ọ̀rọ̀ àmọ̀ràn. Ọmọ aládé, ẹ tajú lójú oorun, oorun ti ń kùnràn Yorùbá. Gbogbo ọba aládé nílẹ̀ Yorùbá, ẹ dákun, ẹ tètè yá sọ̀rọ̀. Nǹkan ti yíwọ́ lórílẹ̀‐èdè tá a wà yìí, kò sì gbọ́dọ̀ dàrú lórí ìran Yorùbá. Ká rántí ayé olóṣèlú ìgbà kan tọmọ aráyé dáná ogun ilé jíjó síra wọn. Òwe Yorùbá sọ pàgbà tí ò kẹun sọ̀rọ̀, bó bá di riyẹriyẹ tán, yọ kẹtàn sáré bí ẹni tí ń bá wọn lé pẹ́pẹ́yẹ. Ìbẹ̀rẹ̀ rògbòdìyàn náà la mọ̀, òun là ń rí sójú. Níbi tí ó parí sí, ọmọ ẹ̀dá ó mọ̀. Ayé olóṣèlú la wà. Ìjọba alágbádá náà níjọba àsìkò yìí. Ìgbà tó Ọbásanjọ́ ń ṣèjọba ẹ̀ ní jọ́síjọ́sí, ẹnu wa náà la fi pariwo gbẹ̀mú àrẹ̀mú. Oníṣẹ́ ọwọ́ ń rówó ná. Àsìkò ìgbà náà làwọn olùkọ́ ń ra ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì. Oníṣòwò ọjà àtòṣìṣẹ́ ìjọba ọ̀ṣà ìrówó ná. Ní gẹ́rẹ́ tá a parí ìpele àkọ́kọ́ àsìkò ìjọba Ọbásanjọ́ tán ló di páyé tún nira. Olúayé Wàsíù òtẹnubẹ́pọ̀ bẹ̀ṣùbẹ̀gbà kó tó kọrin bí bàbá Ọbásanjọ́ mọ́ kí wọ́n kángára wọn kọ́básanjọ́ lọ gbájúmọ́ṣẹ́ oko ẹ̀ lọ́tà. Àṣọbásanjọ́ ṣe bẹbẹ lásìkò ìjọba tiẹ̀, a ò fura ní. Èrò àwọn ọmọ Yorùbá ló kúrú, a kì í ronú àsìkò ìgbà kan ọ̀tọ̀ọ̀tọ̀. Ohun tí kò wá bá ń jẹ lẹ́nu lásìkò kan là wíjọ́lé lórí. Ṣé wọ́n fi ṣe wá ní tá a bá ń rí jẹ níbì kan, a kì í rántí ẹni tẹ́bí tún pa. Ìyẹn làwọn èèyàn tí ń jẹ lára Tinubu lásìkò tá a wà yìí. Wọ́n róhun tó burú jọjọ, wọn ò ní sọ̀rọ̀. Ìgbà ò dẹrùn, ayé ń dàrú gidigidi. Oníṣẹ́ ọwọ́, onímọ́tò, ẹ̀ lanu sọ̀rọ̀. MC Olúọmọ náà, ẹ fèsì ọ̀rọ̀ kò tó rújú. Ẹ wẹ̀yìn wò ohun tó ṣẹlẹ̀ ní EndSARS, káṣèwòye kọ́mọ aráyé ó tó dẹ́yẹ tí kálukú yín gbogbo. Ẹ̀yin lé èèyàn tó súnmọ́ Tinubu nílẹ̀ Yorùbá táráyé ń rí, tó tún jẹ́ni tó fararo mẹ̀kúnnù lásìkò gbogbo ní woro sí woro. Kò gbọ́dọ̀ dìgbà ọ̀rọ̀ bá dìbò lọ yàgò ká tó wá máa wípé lágbájá ti wí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Tèmi kúkú yé mi tó fi jẹ́ pé láàrin Yorùbá lórí ewì tí mo kọ́ lásìkò tá a wà yìí dálé lórí.
Mo rántí ohun tó ṣẹlẹ̀ lásìkò rògbòdìyàn Abíọ́lá tọmọ aráyé gbógun síra wọn. Iye èèyàn tí wọ́n gbéná wọlé ẹ̀ lásìkò rògbòdìyàn ọ̀hún, ó tọ́ ká ránra wa létí kíkó wa ó tó fọwọ́ rọgí ìgbàgbé tàn. Ogun ti ń jà wá, àyàn àgálù ìlú ogun ni olù. Nǹkan ò fararọ lórílẹ̀‐èdè tá a wà yìí mọ́ rárá. Bóyá tá a bá pariwo sọ̀rọ̀ sókè, ayé á gbọ́ wa ní ketekete. Àwọn èèyàn tí ń bẹ nípò fararọ̀lú mọ́ rárá, ẹ lórónú, gbogbo yín pátá lẹ́ní kàǹkùn. Ẹni àwa àwa, ẹni àlọ àlọ, ẹni àdìbò àdìbò. Kí ló dé? Ẹ jẹ́ kí mẹ̀kúnnù ó mí. Ẹ yé faraniwá, ìlú òrọ́gbọ tipá la fi ń róúnjẹ jẹ. Àwọn èèyàn tó ń lo ọkọ̀ nínú wa ò lè ra epo rọ̀bì mọ́. Gbogbo nǹkan gbówó lórí, oníkálukú dẹni tí ń fẹsẹ̀ rìn ní rònà. Suffering and smiling ní kálukú ń bá kiri. Ìyà ń jẹ wá nígboro ilẹ̀ yìí, ẹ̀rín ìyàngì là ń rín. Jíjínigbé doko òwò láwùjọ oníṣẹ́ ibi. Ìjọba alẹ̀ yìí ń ṣe bí ìgbà kò kàn wọ́n. Bá a bá ń wíru, wọn a máa fọ ìrùlé sí ọ̀rọ̀. Ó kúkú yé wa pé Tinubu ń gbìyànjú, omi ló ń pọ̀jọ́kà, gbogbo wa lọ̀rọ̀ ọ̀hún kúkú yé. Ẹni tó fẹ́ tún un ṣe àtẹni tó fẹ́ bà á jẹ́ ni wọ́n jọ ń bẹ lẹ́nu iṣẹ́. Iṣẹ́ ti wá diṣẹ́ ọlọ́pọlọ. Àsìkò yìí gan-an ló wá yẹ ká mójúṣe àtọpọlọ ọmọ Yorùbá. Gbogbo ọmọ aládé nínú ìjọba àtẹ̀yìn ọ̀tọ̀ kùlú, ẹkún Tinubu lọ́wọ́, káfọpọlọ ọmọ Yorùbá hàn. Ẹ̀yin ọba aládé nílẹ̀ Yorùbá, gbogbo olóyè lóyè, ẹ̀yin awòrò ṣàṣà, ọ̀mọ̀wé nínú ìran Yorùbá, ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run ní ti Kírísítẹ́nì àti gbogbo Mùsùlùmí, gbogbo adáhunṣe ẹ̀sìn ìbílẹ̀, iná ti jó dórí kókó, kí kálukú ó mọ ohun tó yẹ ní mímú ṣe. À ń fojú àṣìṣe wo ẹnìkan ò ran ọ̀rọ̀ yìí mọ́, ogun ti súnmọ́lé, kí kálukú ó má sinmi àdúrà. Pípa tí wọ́n ń pa ọba aládé nílẹ̀ wa, nǹkan burúkú ni. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ má fojú pé kò tó nǹkan wo ọ̀rọ̀ ọ̀hún, ejò ọ̀rọ̀ yìí lọ́wọ́ nú. Lára ohun tí Sunday Ìgbòho ń kanminú rẹ̀ náà nù kó tó di pé ó fárígá rẹpẹtẹ. Kòrò ìgbà tó di pé ó gbèsè akọni ọ̀hún, ìjọba alẹ̀ yìí tún ní ó ti ṣe dánrù rẹ̀ láṣàwò. Ṣèbí nínú wa nílẹ̀ Yorùbá, aré èèyàn tó sọ pé ohun tí Sunday Ìgbòho ṣe ò tọ̀nà. Wọ́n ní ó ti ṣe lè sọ pé kí Fúlàní ó yẹra fún wa kúrò nílẹ̀ Yorùbá. Ní kúkúrú, wọ́n ní ṣe bọ́mọ Nàìjíríà ní gbogbo wa, ó ti ṣe fẹ́ sọ pé kí wọ́n máa lọ. Àwọn ò tiẹ̀ kúkú ronú nípa bí wọ́n ṣe ń pààrọ̀ Yorùbá lójúmọ́ lójúmọ́. Lọ́jọ́ tó ti pẹ́ ni Yorùbá ti ń dalẹ̀ láàrin ara wọn níbi gbogbo. A ò tiẹ̀ gbìyànjú kárẹ́ èpè dànù òun àtẹ̀gùn kọ́mọ aládé má padà jèrò ẹ̀yìn. Nǹkan ti bàjẹ́, wọ́n ti ṣáwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí lọ́gbẹ́ ọkàn. Ohun gbogbo ti rújú débi pọ́jọ́ iwájú oníkálukú wọn òye kó wá mọ́. Takọtabo nínú wọn ló ti kàwé gboyè ìmọ̀ ẹ̀kọ́, wọn ò rí nǹkan fi ṣe, agbárí ni kó wá ń ta jẹun. Tẹ́tẹ́ títa, olè jíjà, yahoo àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ìwà ọ̀daràn tó lóró nú níwà tó ń bẹ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lórílẹ̀‐èdè. Ẹ yá wá nǹkan ṣe, ẹ̀yin ìjọba àsìkò yìí, kó tó di pé ságbàsúlà òun rògbòdìyàn ìdààmú wáyé. Torí bẹ́ẹ̀ bá fọkàn sí pé kò lè dakitiyan, ẹ máa rántí pé ó lè dogun. Àsìkò yìí ò dẹrùn, kò fararọ̀lú rárá. Bí tí sùn lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ náà nu tí fi bọ́ sọ́wọ́ ológun. Bọ́ bá di pé wọ́n jájọba gbà pàtì, yóò burú lára yín ju ohun tẹ́ ẹ ti rò tẹ́lẹ̀. Dájúdájú gbogbo wa là ń fẹ́ democracy ní tòótọ́, àmọ́ ohun tójú wa ń rí lásìkò tá a wà yìí ń kọ́, a ti fojú rí dẹmọ, àmọ́ kérésì ibẹ̀ gan ọ̀tọ̀ọ̀tọ̀ ló dúró sí. Àwọn èèyàn tó ti kú ni ká sọ ní àbáwọn ẹni ebi àpakúdórógbó ń pa. Kí ni ká sọ síta láìsàn tí wọ́n kọ̀wé oògùn lé lọ́wọ́ tó jẹ́ pé ẹni arábàrọ̀ ló kù tí ń gábẹ́rẹ́? Bó bá di kí wọ́n ra oògùn ní dìyọnu, ó kù bí tí wọ́n ti fẹ́ rówó san. Dẹmọ́ ń ṣe wá bí ò ṣe wù wá lọ́wọ́lọ́wọ́. Àwọn ìwà tó ń bẹ nínú kérésì ibẹ̀ gan ò yàtọ̀ sí wèrè. Lánrewájú Adépọ̀jù, ọba akéwì Yorùbá lọ, ó di gbére. Ikú pakọni kúrákútà ọmọ ojó pin. Ikú pàjànàkú, ẹranko ńlá lọ níjù. Àfèmọ̀jó kú, ẹnu sàǹṣọ̀fọ̀. Tani ha mọ̀ pé ní yóò wò lógún ọdún nílẹ̀ yìí? Tani lè sọ pé náà yóò dilẹ̀ lẹ́yìn asunṣu jẹ́ kó wá sọ fún mi? Òpó ńlá ṣẹ́, ahéré dàwó, igi ńlá wó, gbogbo abàlómi tìtìtì. Lánrewájú Adépọ̀jù Àkànmú, ajagun ńlá ẹlẹ́sìn mùsùlùmí, ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé, àfikòbó kó ọ̀rọ̀ dámọ́lẹ́kùn ìwà àbàjẹ́. Akíkanjú ti lọ, ọpọlọ ìmọ̀ ti wọ káàlẹ̀sùn, igi dá, ó di gbére, ó tún di kánrin. Níbi tẹ́ ẹ fàdàgbà ayé rọ̀ sí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wí, dájúdájú àwọn ọmọ tẹ́ ẹ bí yóò lò yòókù. Gbogbo ọmọ ẹgbẹ́ akéwì nílẹ̀ Yorùbá, ẹ kú rọ̀jú, ẹ.
Ẹni ọba máa gbé kó bá mi dárò àgbéni, ẹni ọba màlùkò kó bá mi kẹ́dùn osùn, ẹni tó bá mọ lékelèké kó dákun bá mi ṣèkẹ́dùn ẹ fún. Àjànàkú ṣubú kò lè dìde, erin wo akíkanjú ti lọ, àkùkọ kọ lẹ́yìn ọmọkùnrin ẹ wò ó, ẹja ńlá lọ níbú omi, ọ̀dà gbogbo dòrú gbùdùgbùdù. A kì í ṣe é mọ̀ tí wọ́n bá bí ọ pé ta lọ́kọrin ewì kí ni ìwọ ìbà wíná. Ìdòwú Adénẹ́kàn lèmi jẹ́, Olúwa tẹ̀fíníwọlé ẹ̀dù, òbúrò ni mí, agbẹ́dẹ́gbẹ́yọ̀ ọba nínú akọrin, ewì music ambassador ní tilé toko Nàìjíríà. À ń fẹ́ ohun tó pọ̀ lọ́wọ́ ìjọba: iná tó dúró déédéé, títì tó já gaara, omi ẹ̀rọ ò ṣeé fi sẹ́yìn. Ìjọba, ẹ ṣètò omi ẹ̀rọ pẹ̀lú. Gbogbo ọ̀nà ìgbèríko tó ti bàjẹ́ náà ni ẹ ṣàtúnṣe ẹ̀ pátápátá. Bẹ́ẹ̀ bá ṣe ọ̀nà dọ́nà oko, àwọn àgbẹ̀ á lè kó oúnjẹ wọlé bó ṣe yẹ. Ìlànà ètò ẹ̀kọ́ ṣe kókó láwùjọ wa pẹ̀lú, ẹ bá wa ṣe kó rọrùn lórílẹ̀‐èdè. Orin tí mo kọ níjẹ̀lò tí mo fi síjọba alẹ̀ yìí létí ń jọ́ sí, ọ̀rọ̀ tí tó sọ ni mo pe àkọlé ẹ̀ fún gbogbo èèyàn tó mòye àtẹni tó lọ́pọlọ pípé nínú wa. Mo ní kí Tinubu bá wa wá nǹkan ṣe lórí ìyà tí ń jẹ́ wá nígboro lọ̀rọ̀ mi dálé lórí. Mo dárúkọ MC Olúọmọ, dárúkọ Wàsíù Àyìndé nínú ọ̀rọ̀ mi, wọn ò kọrin búkálukú wọn. Àwọn arìndìn èèyàn tí wọn ò màròjinlẹ̀ Yorùbá, wọ́n ní mo wá mo bá, kí ló dé tí mo fi sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ lásìkò tá a wà yìí? Wọ́n ní ńṣe ló yẹ kí n sọ̀rọ̀ tó lè gbè lẹ́yìn ìjọba. Wọ́n fi mí wéra wọn. Àwọn òpònú nínú olóṣèlú wéèrè ọ̀làjú, wọ́n fẹ́ẹ́ fi mí gbókun níwájú èèyàn. Olú ayé Wàsíù ọba orin Àyìndé, MC Olúọmọ Musiliu, àwọn èèyàn tèmi ní àròjinlẹ̀ àtàkíyèsí ni mo pè wọ́n sí ń jọ́sí. Ẹbí wọn nípa EndSARS tó kọjá lọ nígbà kan, dájúdájú ni wọ́n á rohun sọ. Ẹ sì mọ̀rọ̀ àwọn èèyàn lórílẹ̀‐èdè wa, àgàgà ìran Yorùbá, ẹni tí wọ́n bá ti dójúlé, àyàfọ́ba Èdùmàrè ló lè gbarú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́ ọ̀tẹ̀. Bí mo bá wá jójúlówó ìran Yorùbá gidi, ṣé n ò gbọ́dọ̀ sòdodo ọ̀rọ̀ mọ́ lóhun tẹ́ ẹ fẹ́ nígboro ilẹ̀ yìí? Kábò ohun tá a fẹ́ jẹ́jẹ́ nítorí ohun tá a jẹ lẹ́yìn èèyàn ń fẹ́ ṣá. Ẹ lọ wábi wọ́ sí, n ò sí nínú ẹni tí ń ṣe bàbá rere bàbá sàkiri káyé iṣẹ́ tí mo ní tó jẹ. N ò sì fìgbà kankan lòdì sí gbogbo olówó tí ń fowó ṣojúṣe àtàánú. Ládàá tó ń bẹ fúnrú wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà. Àwọn èèyàn kan ń bẹ nígboro, olówó kárí ni wọn kì í náwó wọn síbi tọ́pọ̀lọpọ̀ èèyàn ò ní rí. Wọ́n fẹ́ kí gbogbo èèyàn lè máa pariwo wọn níbi tí wọ́n bá náwó sí ní tiwọn. Àwọn kan ń bẹ nínú olówó tí wọ́n fẹ́ràn kí wọ́n sì máa ṣoore ìdákọ́ńkọ́. Dídúpẹ́ lọ́wọ́ wọn gan-an, wọ́n ní dákun má foore wọn hàn sí èèyàn. Ọba mímọ́ ló lọ́pẹ́ oore. Ibẹ̀ làwọn èèyàn kan sì ti gbàgbọ́ pé bí ò bá sì ti rú wọn ni ẹnìkan ò lè jẹ́ èèyàn.